Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
بسم الله الرحمن الرحيم.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير أما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
ربي أوصيني أن أذكر نعمتك الذي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
A dúpẹ́ fún Ọlọ́run ọba.
الحمد لله.
Ayin ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àlékún ìyọ́nú Ọlọ́run àtàánú Ọlọ́run kó wọn bá gbogbo àwọn ẹni Ọlọ́run ọba lápapọ̀ pátápátá. Bàbá Mọ̀lánà Ṣèkè Ádámù ọlọ́mọ̀sábà yọ́nú sí wọn. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tá à ń bára sọ̀rọ̀ lélẹ́rí, alìsílámù wa sàlám.
الإسلام والسلام، الإسلام والسلام.
Ní pé ẹ̀sìn yìí, ẹ̀sìn Islam àti tí à ń pè ní ìfọ̀kànbalẹ̀ tí ń jẹ́ peace. Látara pé Islam kò sí nǹkan kan tí kò sọ sí àtiwí ọwọ́ wa, òun ló gbé wa lọ látara ṣàlàyé fún wa ní tí ń jẹ́ peace. Bọ́lọ̀ ń ti fádùn peace tó pàtàkì ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tọ́pọ̀ òun ni ó fi kí gbogbo ànábì Ọlọ́run, òun lọ́sà lẹ́sà ní logo tí ń jẹ́ sí ọ̀lẹ́sìn àláfíà àti gbogbo ibi tí ó yẹ ká sí àti ibi tí ń ti ń jẹ́ àlàáfíà yìí, ọ̀nà tó pín sí gẹ́gẹ́ bá a ti ṣàlàyé fúnra wa kọjá. Látara àwa bá a débi pé ọ̀là yìí tí ń jẹ́ sí àlàáfíà ó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn wa, pẹ̀lú ìjọsìn tá à ń ṣe. Islam àtọba tó ní tó lẹ́sìn tó sì ní òun yọ́nú sẹ́sìn. Àtiwájú yé wa kọjá yí pé gbogbo nǹkan pátápátá ló so pọ̀ mọ́ peace, kò sí tó tó. Wọ́n rí ní ọ̀kan lọ́dọ̀ àwọn sahaba Àwọn jókòó ta Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n sì gbàgbọ́ ya anabi. Wọ́n wá rí i pé níta anabi fálùjù láyé, nítorí pàtàkì lọ́dọ̀ anabi òun ni àlàáfíà. Làwọn àfáà fi sọ yìí pé láàrin àlàáfíà lọ́rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n.
قيل بين يدي السلام بلوغ كل المرام.
Maram ipe lọ́wọ́ àtẹ́lẹwọ́ àlàáfíà ni gbogbo ntí yẹn fẹ́ dà láyé wa. Tí ó bá ti sí peace, ìtumọ̀ rẹ̀ ni pé ìfọ̀kànbalẹ̀. Tí ìfọ̀kànbalẹ̀ ọba ti sí, ò lè di nǹkan kan láyé. Bí ìfọ̀kànbalẹ̀ ọba ti sí, ntọ́ ọ̀dà wọn ò lè ṣẹ́kù.
إذن إذن لا خير أعظم من السلام.
Ìgbẹ́ tó bá rí bẹ́ẹ̀, àti kò sí ní tó tóbi tó ní tá à ń pè ní peace láyé. Peace ló tóbi jù láyé.
وهذا ما أركه ذلك الصحابي الجليل عبد الله بن رواحة.
Wọ́n wá rí peace bó ṣe tó pàtàkì ẹ̀ lọ́dọ̀ kan náà àwọn sàhábà, Abdullahi ibn Raha, òun ló ní wọ́n rí ọ̀rọ̀ yìí lọ́dọ̀ rẹ̀.
أحد القواد الثلاثة في غزوة موافة.
Nínú àwọn ogun tí wọ́n jà táwọn kẹfìrí ọ̀jẹ̀ wọn ó jòkó àlàáfíà.
الذين نهاهم النبي قبل
Àwọn ogun tí wọ́n wá jà yẹn, inú ogun yẹn ni ọ̀kan ní ogun wọ́n ń pè ní ogun kú. Ogun tó já sí pé lílọ tí wọ́n ń lọ òun gas water mọ́tà, wọ́n mọ̀ pé àwọn ò ní dé.
غزوة مؤتة.
Ànábì mọ̀ pé lílọ tí wọ́n ń lọ òun ò ní dé, torí pé ẹni tí ó bá ti gbé àsíá Islam dání, òun làwọn ọ̀tọ́ ọmọ tájẹ̀tì láti pé kí wọ́n pa kásíá Islam yẹn kó lè bọ́lẹ̀. Bọ́ bá ti bọ́lẹ̀ lọ́wọ́ rẹ̀, wọ́n wí nìyẹn. Bẹ́ẹ̀ tí àwọn sàhábà, ibi tí wọ́n ẹ̀mí wọn tí wọ́n ná fọlọ́hún dé, bẹ́ẹ̀ ni tó líìdì bá ti gbá sí àdá tí wọ́n gẹ̀ẹ́tì ẹ̀ báyìí, tí wọ́n bẹ́ ọwọ́ ẹ̀ àbí wọ́n bẹ́ lórí, táṣì àbáfẹ́ lọ lèyí tí ń bẹ lẹ́yìn rẹ̀ ó tẹ kò fà ní yọgbà ni. Ànábì tí wọ́n mọ̀ pé ogun tí wọ́n ń lọ yẹn.
غزوة مؤتة الذين نهاهم النبي قبل أن يذهبوا أنهم يقتلون.
Ànábì wá kọ̀bí ọba àlọ́ ìdíje wá pìpìà, ó pìpìà máìdí wọn tó lílọ̀lẹ́ ń lọ yìí, òun ò rò pẹ́ dé o.
أنهم يقتلون.
Wọ́n pa yín sójú ogun ni.
ولما علم عبد الله بن رواحة.
Àwọn sàhábà wọ́n gbọ́ lọ́n gbọ́ látara ànábì, wọ́n fẹ̀mí wọn yá Ìsìláàmù, wọ́n fẹ̀mí wọn yá ànábì, wọ́n fẹ̀mí wọn yá alukur'anul kẹrìmù wípé kẹ́sìn ọ̀sán mọ̀ parẹ́, báwọn bá tán bẹ́sìn ọ̀bá tán kò sí nǹkan kan. Ó ti wá rí bẹ́ẹ̀ yìí pé.
لما علم عبد الله بن رواحة من ذلك أنه يفارق النبي إلى الآخرة.
Wọ́n ní Abdullahi ibn Rawaha òun wá fẹ́ máa lọ wá rí pé òun fẹ́ ya ànábì wípé bá ànábì ṣe sọ yọ́dà pé lílọ gbẹ̀yìn ní tóun òfin ní ra ànábì mọ́.
ويرى أن الوقت حروف ضد الإسلام النبي.
Ó sì rí pé lásìkò yẹn àwọn ọ̀tá wọn fúnlẹ̀ mọ́ ànábì. Ànábì ò ní sinmi, kò ní sinmi ara, kò ní sinmi ọkàn, kò ní sinmi ní gbogbo tí ń jẹ́ sọ̀rọ̀ àdìs. Ìdájọ́ wípé ìdààmú nídàkejì píìsì. Àsìkò tí suruf ìgbà tí Ìsìlámù wa ń gbà yẹn tá ànábì wà táwọn sàábà wà, wọn ò ní sinmi rárá rárá.
نعم، لم يجد شيئا يلفه على النبي إلا السلام.
Àwọn kan náà wá dìde pé ká lè kọ́ńkà, ká lè nísinmi, ká lè jòkó àlàáfíà, ká jòkó peace, àfi káfẹ́mi tiwa di. Wọ́n wá fẹ́ lọ, ọ wá gbé kò sí kankan tóun lè fi ilẹ̀ fún ànábì mọ́. Kí ni tóun wá ní tóun ó fún ọ tí ó máa rólé lẹ́yìn ìhun tó ọ̀bá rí òun mọ́, tọ́jọ́ pé yóò ṣe ju tóun ó ṣe fún rí ànábì Muhammad sallallahu alayhi wa sallam wa radiyallahu ta'ala anhu.
فجعل يقول في آخر عهده بالنبي وأول انصرافه إلى الآخرة.
Nígbà tó wá fẹ́ di pé òun fẹ́ kó, òun fẹ́ yà nábì Muhammad, òun fẹ́ máa lọ, tọ́já pé ìyá táwọn ọ̀yà gbẹ̀yìn wọn níra nábì máa wá ń sọ báyìí pé.
قلب السلام على أمره.
Ẹ ó ní mo fi gbẹ̀yìn mi píìsì, mo fọlá gbẹ̀yìn mi kíkí, Mo fi gbẹ̀yìn mi lérí ọmọlúwàbí kan ọmọnìyàn kankan.
ودعته في النقل غير مشيه وقليل.
Lẹ́ni tí ń dágbére fún níbi igi náàlì, ànábì sìn wọ́n síta, wá sìn wọ́n débi igi ọ̀pẹ ni wọ́n jọ dó ń bẹ̀. Lẹ́ni tí ń dágbére fún bí igi ọ̀pẹ yìí.
أني لا آتي
Igi ọ̀pẹ ó kú gbólóhùn méjì ń bẹ̀.
خير مشيه وقليل.
Wàhálì ẹni tí fi lóore nínú ẹni tí sìyàn láyé tó bá ti gbẹ́sẹ̀ tẹ̀lé ọtọ́kàn rẹ̀ ọba lẹ̀ wá lílí ẹni tó sì fi lóore nínú ẹni tó yẹn á ní lọ́rẹ̀ẹ́ láyé.
من ذلك أني لا آتي للجنان وخلودها.
Ọlọ́run Abdullahi ibn Raha òun dágbére fún ànábì ní dágbére tó ń mọ̀ yìí pé òun lọ tán títàn àwọn òun lọ sálì Jánnà.
وأفارق الدنيا لخير مكين.
Òun fẹ́ tán, òun fẹ́ yarí sílẹ̀ lè háírì màkì síbi tọ́ pé yẹn lọ fọkànbalẹ̀ jòkó sí àlìjánà nìyẹn. Ìta fẹ́ lò níbẹ̀ yẹn ni pé ó rí i pé bó tún dójú kúṣẹ́ ń lọ, ó rí i pé kò sí nǹkan kan tóun lè fún ànábì tóun lè fi dágbére fún ànábì tó tayọ píìsì. Pé tóun bá tiẹ̀ lọ tí wọ́n bá ti wà nífọ̀kànbalẹ̀, tí gbogbo àwọn mùsùlùmí wà nífọ̀kànbalẹ̀, tí Islam wà nífọ̀kànbalẹ̀, títan tòun náà sẹ́ òun mọ̀ pé wọ́n lọ gbẹ̀yìn ẹ̀ sálìjánà ni. Píìsì yẹn ó pàtàkì. Islam
الإسلام وسلام، الإسلام والسلام.
ìyẹn ní Islam lọ́wọ́ abádébi yí pé ẹ̀sìn yìí ó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn wa mójútó bẹ́ẹ̀ yí pé a tún wá sọ kọjá pé Islam wà yìí, ẹ̀sìn tá à ń sìn yìí ó jà fún wìkáyà. Olóyìnbó ní prevention is better than cure. Wípé Islam ń fàlù pé ẹjẹ́ dìfẹ́ǹdì aburú kó tó dé, kéèpé tó bá dé ní ká sẹ̀ máa wá wá oògùn káàkiri. Wìkáyà yẹn nígbà prevention ni láwàá sọ̀rọ̀ lé pé èyí tíjọba ń pariwo fún wa lónìí tí wọ́n lòun ní solution coronavirus. Kí ni nǹkan náà? Ká máa fọwọ́ wa, ìmọ́tótó ní jẹ́ bẹ́ẹ̀, ká máa lo sanitizer, ìmọ́tótó ní ká máa fi kó. Ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, tírà wa Al-Qur'an, ó ti gbáwájú ń bẹ̀ ń tẹ́lẹ̀ ní àbí ò gbáwájú?
Ǹjẹ́ ẹ̀sìn wa ẹ̀sìn Ìsìláàmù tó ti pa wájú bẹ̀rù tẹ́lẹ̀ ní àbí ọ̀gbá wájú?
كان بعض الناس يجدون السلام عن طريق أدائهم لشعائر الدينية. وقال تعالى في ذلك في سورة المائدة.
Ọlọ́run ọba gbogbo èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ bẹ̀ láyé lónìí, ìjọba ń pàkíyè wa síbẹ̀, ẹnìkọ̀ọ̀kan náà ń pàkíyèsí ara wọn síbẹ̀, federal ń pàkíyèsí wa síbẹ̀, state ń pàkíyèsí wa síbẹ̀, gbogbo ayé wọn ò rí solution kankan láyé. Solution ẹ̀yọ̀ kan tí wọ́n rí náà nìyẹn. Àtọ́lọ́hún ó ti pàkíyèsí wa síbẹ̀ ní Suratul Maida tí ń sọ pé.
يا أيها الذين آمنوا
إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق.
وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين.
وإن كنتم جنبا فاطهروا وإن كنتم مرضى أو على سفر.
وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط
أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا.
فامسحوا بوجوهكم وأيديكم منه ما يريد الله ليجعل عليكم من حرج.
ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم.
ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم
لعلكم تشكرون.
Níbi ìmọ́tótó ni tí wọ́n ń fún wa ní solution, Alukurani ti jó yọ alájọ́ tó ti pẹ́.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ni mo pè yín tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run ọba gbọ́.
إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم.
Ọlọ́run ní tẹ́ bá sì tán tẹ́ fẹ́ lọ jọ́sìn, ẹ fẹ́ lọ kírun, ẹ fojú yín.
وأيديكم إلى المرافق.
Ẹ fọwọ́ yín bẹ́ẹ̀ bá fọ̀, àwọn ní ká máa fọwọ́ báyìí ni wọ́n gbé wá fún wa ní ìsìn. Ìsìláàmù tiwa ní ká tún fọ̀ débi ìgbẹ́hùn. Ilal murafik, ẹ fọwọ́ yín títí ẹ fọ́ débi ìgbẹ́hùn.
وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين.
Ẹ má jẹ́ ọjẹ́ bẹ́ẹ̀ òun nìkan, ẹ tún forí yín, ẹ fomi ẹ fi sórí yín.
وأرجلكم إلى الكعبين.
Ẹ má jẹ́ ọjọ́ rí yín nìkan, ẹ tún fẹsẹ̀ yín méjèèjì ẹ fọ́ débi kókósẹ̀.
وإن كنتم جنبا فاطهروا.
Ìmọ́tótó pa fẹ́ lọ kírun nìyẹn. Ìmọ́tótó ní Ìsìláàmù wá fẹ́ wọn lẹ́gbin kékeré àtẹ̀gbin ńlá, ẹ̀ tún wẹ̀ jẹ́nàbà. Nínú ìmọ́tótó ní Ìsìláàmù pàkí wa síbẹ̀ pé tó bá súnmọ́ obìnrin rẹ ọ̀kan ní dìde bẹ́ẹ̀ lásán kò sì ní ẹ̀sìn yá fọ́tọ̀ hàrú oníkọ̀ ọ̀wẹ̀ kọ́ mọ́ra.
فاطهروا.
Bẹ́ẹ̀ ni mọ́tótó ẹni tó ẹ wọ́n fi ilẹ̀ tí ọ̀yẹ́ wọ́n dá sí, Ìsìláàmù tó dá sí ẹni ó ti kú táwọn pé ó ti wéèsì, kí la tún fẹ́ máa ṣe wàhálà lérí ẹ̀sìn Ìsìláàmù lẹ́ẹ̀tún lè sìn kò lè ẹ̀ lè sìn jí fàbáhùn, ẹ tún ṣe mọ́tótó fún kẹ́ tó gbé lọ́dọ̀ Ọlọ́run ẹ wẹ̀ ẹ́ tẹ bá wẹ̀ ẹ́ tán tí ń jẹ́ ìwẹ̀ ti jànáṣà, ìwẹ̀ ti jánábà wà. Lẹ́yìn ìwẹ̀ ti jánábà, ìran àmọ́tótó tí Ìsìláàmù pín sí nìyẹn, kì í ṣe bí ìrun nìkan. Ìmọ́tótó ti irun, ìmọ́tótó ti jánábà, ìmọ́tótó ti irun òkú, ìmọ́tótó ti àìdọ̀ tóbìnrin bá ṣe nǹkan oṣù lára tó parí ẹ̀, Ìsìláàmù pè wá lọ bí ìmọ́tótó ẹ̀.
حيض. نفاس.
Bẹ́ẹ̀ ni tó bá bímọ tí nǹkan wa ẹ̀jẹ̀ bímọ bá dá, Ìsìláàmù ní kó tó lè padà sínú òrun kó sì mọ́tótó.
والنفاس. نعم.
Ìwẹ̀ ní gbogbo rẹ̀ pátápátá. Ìsìláàmù fi kí ó fi ṣàlàyé fún wa yí pé neatness pàtàkì nínú ìgbésí ọmọ ayé ọmọ nìyàn. Bọ́ bá ti níìtì tí wọ́n ń pè ní nasọ́fà, tí màtótó bá ti wà fún ọ, ó jòkó àlàáfíà nínú ara rẹ, ó jòkó àlàáfíà láwùjọ ẹ̀sìn, ó jòkó àlàáfíà nílùú lútọ̀ wa, ó jòkó àlàáfíà ní gbogbo ayé. Ò ní jẹ́ problem ẹlòmíì, ò ní kó tí máa ń bẹ lára rẹ kó tún kó fẹ́ lòmíì. Islam pè wá lọ síbi ìmọ́tótó yìí kó tó di pé ayé ìgbà ó wá ń pè wá lọ bẹ̀ lónìí. Aná Muhammad sallallahu alayhi wa sallam, àdìsí pọ̀ tó bá dénú Fẹ́dùl Gafar, anabi madisi wa ń bẹ̀ ipe ńtọ́ láti kọ́kọ́ ṣe tó o bá ti jí gbàrà oṣù ọwọ́ ají làárọ̀, anabi ní kọ́kọ́ lọ fọwọ́ rẹ ni.
الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Jẹ́ ànábì àmọ́mọ́ lọ sọ bẹ́ẹ̀, òun tó bá ti jí làárọ̀ tó jí gbàrà báyìí kọ́kọ́ lọ fọ ọwọ́ rẹ̀.
Kọ́kọ́ lọ fọwọ́ rẹ lẹ́ẹ̀mẹ́ta.
Kọ́ lọ fọ ọ́ náà lẹ́ẹ̀mẹ́ta.
Kèétí ìkàpọ̀ fẹ́ sàlùwàlá tó fi kírun o.
Kèékan kọ́ bẹ́ẹ̀ ṣe àlọ́ lásán fi kírun.
Ó jẹ́ mùsùlùmí o, ó jẹ́ mùsùlùmí o.
Ó jẹ́ mùsùlùmí ni, ó jẹ́ mùsùlùmí.
Oògùn tá ànábì dá wa ń pé tó bá ti mú ọ sùn látàlẹ́dẹ̀ àárọ̀ tó bá ti jí, ọwọ́ ni kọ́kọ́ lọ fọ̀ lẹ́ẹ̀mẹ́ta. Wọn á lọ́kànnù sábà wá bí àná Muhammad lérè sallallahu alaihi wasallam ń pé kí nìdí táwọn ó fi fọwọ́ táwọn bá jí?
صلى الله عليه وسلم.
Ànábì bọ́ lọ́mọ tó gbọ́wọ́ sí nígbà tó sùn. Wọn èsì jẹ́ ànábì yàn ń wá wà ànábì Muhammad kò já yàn gbọ́wọ́ sí gbọ́ láti gbọ́wọ́ sí ń bọ́ lọ́n fẹ́ fi hàn án. Oorun tí ó sùn májúmájọ́ ńgbà tí ó jí, ọwọ́ rẹ̀ ọba lójú ara ẹni.
Allah.
صلى الله عليه وسلم.
Allah alayhi wa sallam.
Kèésò ní tó agbó tó ń kálukú bá ti kọ́kọ́ jí báyìí, fóònù ní ọkọ mú kò rántí gọ̀rọ̀ bọ́ba ti jí fóònù tó fi sí gbèrè ẹ̀hún ní ọkọ mú, ọfẹ́ wo mẹ́sẹ̀gì wo ló ti wọlé, kí ló wọlé sórí wàsáàpù, ìkìlọ̀ màtọ́ bà lé fóònù ńgbà tó ti sùn.
Jẹ́ sì ṣe láyé òde ní sẹ́yìn bá ti kọ́kọ́ jí báyìí, ibi fóònù náà kọ́kọ́ lọ. Ǹjẹ́ kí lọ wá mọ̀ tó bà lé fóònù rẹ nígbà tó ti sùn?
Ayé lónìí wọ́n yà á sọ fún wa pé tí kìnìún bá bọ́ sára ni, ó ní ìgbà tí ó lò, tó bá bọ́ sílẹ̀ ó ní ìgbà tí ó lò, tó bá bọ́ sásọ ó ní ìgbà tí ó lò, tó bá bọ́ sí ara ó ní ìgbà tí ó lò. Àìní mọ́tótótó náà lọ́gbà láyè tó bá wọn. Gbogbo ọ̀nà yẹn ni ẹ̀sìn ti tọ̀ wá.
Ǹjẹ́ àì
Àmọ́ ńgbà tá a ní àfitọ́ Ọlọ́run lẹ̀ àṣẹ mọ́ ẹ̀, ó ti di pé ní tí Ọlọ́run dá lókun tí ó máa darí wa.
Allah.
وإن كنتم فاطهروا وإن كنتم مرضى أو على سفر أو جاء أحدكم أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء ولم تجدوا ماء فتيمموا صعيدا طيبا.
Ọlọ́run wá ṣàlàyé fún wa bẹ́ẹ̀ yìí pé.
وإن كنتم مرضى أو على سفر.
Tẹ bá kó ìmọ́tótó ti jẹ́nàbà tẹ bá kò ń bẹ̀ tá a bá rẹ̀ ń tọ́ wá jẹ́ pé aláàárẹ̀ ni nínú yín.
أو على سفر.
Àbọ̀ ń sẹ̀rìn àjò.
أو جاء أحد منكم من الغائط.
Àbọ̀ dé láti tọ́lẹ́ẹ̀tì, ó rí pé àwọn àgbàlagbà jọ òun wọ́n lajú jà wá la kàn lálajú ni. Ìgbà tá a wà ń kéékèèké táwọn bàbá àwọn bá darí tọ́lẹ́ẹ̀tì wọ́n mọ̀ á fọwọ́ nu ilẹ̀ báyìí. Omi ò mọ́kùtà yóò máa fọwọ́ gbó, wọ́n á mú yẹ̀pẹ̀ wọ́n á fọwọ́ gbó, tí wọ́n bá fọwọ́ bu yẹ̀pẹ̀ tán ní ọ̀sẹ̀ wọ́n á kan ṣẹ́ kí wọ́n tó wá fomi sí i. Nítorí ẹ̀gbin tí wọ́n ń bọ̀ láti bẹ̀ wọn ni wọ́n sọ̀rọ̀ àwọn pé káwọn ọmọ gbé nǹkan míì láti bẹ̀. Ọlọ́run ní ń bẹ fún yín bẹ́ẹ̀ ni báwọn ajá sí pé ń bọ̀ láti tọ́lẹ́ẹ̀tì.
أو لامستم النساء.
Àbí ọba fọwọ́ pa obìnrin lára, máa wà Al-Qur'an máa wọ lọ́hùn. Lamastun nisa.
لمستم النساء.
Abẹ́ bá fọwọ́ pa àwọn ìyàwó yín lára.
ولم تجدوا ماء فتيمموا صعيدا طيبا.
Ibi ìmọ́tótó jọ lọ́wọ́ ọba lógún dé, Ọlọ́ọ̀ni bẹ́ẹ̀ bá wá lómi ẹ tún ṣe táyà mọ́mù.
نعم.
Táyà mọ́mù ni ìmọ́tótó tá a fi yẹ̀pẹ̀ ṣe ipa àró mi. Ó ní kẹ́ ẹ ṣe táyà mọ́mù yẹn.
فامسحوا بوجوهكم وأيديكم منه.
Látara táyà mọ́mù yẹn, ibi tó bá ga ni wọ́n ti ní o ṣe táyà mọ́mù kọ́ fọ́ọ̀lù lẹ́ ń bẹ̀ kó o fi pọ́jú rẹ̀.
ما يريد الله ليجعل عليكم من حرج.
Ọlọ́run ní ibi afẹ́ lónìí.
ما يريد الله ليجعل عليكم من حرج.
Ọlọ́run ní ìgbèrò nira fún yín ní ẹ para yín nínú ẹ̀sìn, ẹ fẹ́ ẹ gani pé píìsì mò ń wá fún yín, ìfọ̀kànbalẹ̀ ni mò ń wá fún yín. Ẹ má torí pé ẹ̀sìn òun náà lẹ́sà fẹ́ sìn dandan kẹ́ ẹ payé yín kẹ́ wá fi yín sóko dààmú. Òun lọ́mọ kan nínú àwọn sàábà tó fi mọ̀ yí pé wọ́n so ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n so pọ̀ mọ́ tá à ń pè ní peace. Àyà kan bẹ́ẹ̀ náà Al-Qur'an, bá mi lọ síbi àyà náà.
أنكم الله. ولا تقتلوا أنفسكم إن الله كان بكم رحيما.
Suratu Nisa àyà yìí wọ́n á lọ kan nínú àwọn sàábà, àyà ìtumọ̀ àyà yẹn ni yí pé.
ولا تقتلوا أنفسكم.
Ọlọ́run ni ẹ má para yín, ẹ má pẹ̀mí ara yín run.
إن الله كان بكم رحيما.
Ṣé bọ́lá òun ó ti jó Níkẹ́ fún yín, kí là ṣe gan ẹ̀sìn tẹ́ torí ẹ̀ wá para yín? Àyà yẹn ti wà, wọ́n wá lọ́kàn nínú àwọn sàhábà.
وهذا ما فهمه الصحابي الجليل عمرو بن العاص رضي الله تعالى عنه.
Amúrù bùnà àásì wọ́n pe sàábé náà, wọ́n láyà yìí lòún gbọ́ yé.
فامتنع عن الاغتسال من الجنابة في ليلة باردة شديد.
Òun súnmọ́yàwó ọgbádùn pẹ̀lú ẹ̀, àmúwá bọ́ sásìkò òtútù, òtútù wá mú kọ̀ wá wẹ̀ jẹ́nàbà.
وصلى بأصحابه بالتيمم.
Ọba kírun pẹ̀lú àwọn yòókù rẹ̀, ó ṣe táyà mọ́mù lọ́ba kírun pẹ̀lú wọn.
حتى شكوا إلى النبي صلى الله عليه وسلم.
Àwọn léwo lọ fẹ́ dálẹ̀ nú ẹ̀sìn yìí, oníjẹ́nàbà lára ọwọ́ àti táyà mọ́mù ọjọ́ irun, wọ́n bá ṣe sákíwá lọ sọ́dọ̀ ànẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n lọ bá ànẹ́bí pé sotúri tó bẹ́ ntí Amr ibn As tó dálẹ̀.
فلما سأله قال تذكرت قوله تعالى.
Anabi ni ẹ lọ pé wá, anabi ni wọ́n fi alọ́kẹ́sẹ̀ kẹ́ ẹ̀sùn tí wọ́n fi kàn án ní Amr ibn As. Amr ibn As ni bẹ́ẹ̀ ni ọba náà wọn létí ọ̀rọ̀ lọ, ó là nẹ́bí àyà yìí bá ń kíyèsí.
لا تقتلوا أنفسكم إن الله كان
Para yín kílẹ̀ para yín sí nítorí pé ẹ fẹ́ ṣẹ̀sìn. Àlàáfíà mo wá fún yín nú ẹ̀sìn. Ìrọ̀rùn mo wá fún yín nú ìrọ̀rùn mo wá fún yín nú ẹ̀sìn. Ọlọ́run lóhun ti kẹ́ wa. Bó ṣe wí tán, wọ́n ní kí lè ànábì ṣe, ànábì wá kú ẹ̀rìn. Nígbà ìwọ yìí ọtí wá gbọ́ lọ́hùn ọba yé jù. Ànábì ó sọ pé tó ṣe ọ̀dà torí ànábì ò gbọ́dọ̀ sọ. Ìta ànábì ò sọ ní padà sórí àyàtà kàtà mọ́ ìdá o.
وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا.
Ọmọ láti tọ́lẹ́ẹ̀tì ni ọwà lájò ni ọwọ́ agbádùn pẹ̀lú obìnrin rẹ ni ọwọ́ omi. Bọ́tẹ̀ yà máa mọ̀ sọ yìí dá àwọn àgbà ní kódà òòrò mi nìkan kọ́ àárò mi ń gbà míì tígbà ò ní gbà bẹ́ẹ̀. Kọ́ ọ lọ sọ́nà ìlú èbó yẹn ní ìsìn tọ́já pé bọ́ ọ bá ìtì omi tó ọ bá gbé kalẹ̀ ń ṣẹ́jú kan ó ti gan. Kọ́ wá ní dandan ọba àfẹ́ mú ọ̀rọ̀ yẹn ṣẹ kó wá fi para rẹ̀ rárá o. Ó fomi yẹn lẹ̀ ó lò táyà mọ́mù ní torí gbà díẹ̀ ló lò ń bẹ́ẹ̀ bọ́ bá padà síbi ó ti wá kọ́ máa lọ lómi rẹ lọ. Táyà màmú
صعيدا طيبا. ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم لعلكم تشكرون.
Orí táyà mọ́mù ní kẹ́kẹ́ fi gbé bẹ́ẹ̀ ni.
فامسحوا بوجوهكم وأيديكم منه.
Ṣé táyà mọ́mù lérí ibi tá a wà yóò lè táyà mọ́mù kó èsè nana kó yẹ̀pẹ̀ kalẹ̀ kó tún wá fọwọ́ lu yẹ̀pẹ̀ kó tún kó sí ọ lójú kó tún bà láfíà rẹ jẹ́ rárá. Ìtọ́ ga ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ìdá eléyìí ti ga.
طيبا وامسحوا بوجوهكم وأيديكم منه.
Ẹni tẹ̀sẹ̀ ní mábùbí dáìní rẹ ò lè ṣe táyà mọ́mú ń bẹ́ òní ẹni tó bá ti ga tó bá ti má tó bá ti fọwọ́ lulẹ̀ ń bẹ́ kó fi kojú rẹ.
وأيديكم منه.
Kó sì fi kọwọ́ rẹ ń bẹ́.
ما يريد الله ليجعل عليكم من حرج.
Ọlọ́run ní ìfín tí ó dààmú yín sínú ẹ̀sìn tí ó kó wa alábá yín tẹ̀ fi níjòkó wà àlàáfíà Ọlọ́run ní ìfín sí i.
ولكن يريد ليطهركم.
Ẹ̀sìn ọ̀kà ní ìdí lọ́dọ̀ yín ni kẹ́ ẹ ṣe mímọ́.
وليتم نعمته عليكم
لعلكم تشكرون.
Ìbẹ̀rẹ̀ ni Ọlọ́run ọba mú kí n parí ẹ̀ lẹ́yìn lérí bọ́yá ẹ̀jẹ̀ ni tí ó torí ẹ̀ dúpẹ́. Ìfi jẹ́ pé Ìsìláàmù wa nínú wìkáyà.
الإسلام وسلام، الإسلام
والسلام.
Ìsìláàmù wa ni òun ti pìrìfẹ́ǹtì yìí pé ká má kó sínú wàhálà pẹ̀lú ìmọ́tótó. Tá a bá tẹ̀lé bó ṣe gbé e lẹ̀, àní tó kò kó sínú wàhálà irú èyí tá a kó sí ní COVID-19 yìí, àní kó síbẹ̀ tó a pé mọ́tótó yẹn à ń tẹ̀lé ni. Ó rí i pé Ìsìláàmù omi ń bẹ nínú Ìsìláàmù tọ́jọ́rọ̀ yàn, omi ń bẹ nínú ọ̀rọ̀ Ìsìláàmù tọ́jẹ́ súnà, omi ń bẹ nínú ọ̀rọ̀ Ìsìláàmù tọ́jẹ́ mustahab. Kátọ̀ kátábà àwa mùsùlùmí la ní.
أبقاكم الله.
Bọ́ ọba dọ́dọ̀ ìbò tẹjọ tó travel tẹjọ pa pàdé ní tọ́lẹ̀tì tó bá yọ nǹkan ọmọkùnrin ẹ̀ta tọ́tọ̀ tán yóò tún kì í bọ́ náà padà ní. Kò sí ní tọ́ka pẹ̀lú pa àṣẹ mímọ́ kan.
Ǹjẹ́ kọ́tọ̀ kọ́ sábà wa mùsùlùmí la ní bọ́bá lọ lókèrè tó róyìnbó tó ń tọ̀ tẹ́ àbá yóò tún kónú ṣòkòtò padà ní.
Kò ní sèmọ́tótó kankan.
Kò ní sẹ̀ mọ́tótó kankan.
Ìsìláàmù nínú Ìsìláàmù àwọn tó fi yẹn kún fún wa pé bá a bá tọ̀ ká tó tábà.
ما شاء الله.
Ǹjẹ́ nù sílẹ̀mù wọn tún fi yín kún wa tábàtọ̀ kẹ́kẹ́ tún tábà.
Ìmọ́tótó ní Ìsìláàmù ti tètè débẹ̀ ní ọjọ́ tó ti pẹ́. Ìyẹn ní Ìsìláàmù àṣà tá a gbà tọ́jà sá àwọn tí ọ̀lẹ́sìn là á fi níyọnu.
أبقاكم الله.
Ìlànà tẹ́sìn fún wa tá a bá gbàgbẹ́ a lè níyọnu. Kí ni ìlànà tẹ́sìn fún wa? Kí lẹ́ẹ̀fì ẹ̀sìn fi sọ pé a gbọ́dọ̀ súnmọ́ obìnrin tí máa ṣe périọ̀dù lọ́wọ́?
يسألونك عن المحيض قل هو أذى فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله إن الله يحب التوابين ويحب المتطهرين.
Kúl. Kí ni Islam? Òun ti pàkíyèsí wa síbẹ̀, ọmọ pé ìyàwó rẹ ni, aláàlí rẹ ni, ó sì lẹ́tọ̀ọ́ kẹ́ súnmọ́ra yín, ń jásọ̀ òbóra fún ọ bí wọn náà ṣe ń jásọ̀ òbóra fún àmásìkò kan bẹ tó.
هن لباس لكم وأنتم لباس لهن.
Àmásìkò kan bẹ tẹ gbọ́dọ̀ gbọlúdé, kí lọlúdé náà ní yí pé.
يسألونك عن المخيط.
Ọlọ́run wọ́n pè wọ́n bẹ wọ́n bọ̀ wá béèrè ànábì léèrè nípa tí ń jẹ́ périọ̀dù obìnrin, nǹkan oṣù obìnrin.
قل هو أذى فاعتزلوا النساء في المحيط.
Fèrè máa yí. Ọlọ́run náà bá ìbéèrè ànábì sọ fún wọn yí pé àṣà ìdọ̀tí ni, àṣà ìnira ni, ìdọ̀tí tí kò nira bá yàn ni, tẹ́ ẹ bá ti lọ bẹ̀ yọ wá kó ìnira bá yín.
فاعتزلوا النساء في المحيط.
Ọlọ́run lẹ́yìn tó da nígbà ni ẹ fà àwọn ìyàwó yín, ẹ fi wọ́n sílẹ̀ ń gbọ́ àwọn bá ṣe nǹkan oṣù rẹ̀ mu gan fún wọn lọ́lùdé. Obìnrin ò ní kírun tí bá ṣe bá rí périọ̀dù bọ́jẹ́ náà àwẹ̀ kò ní gbà àwẹ̀ má ìgbà tí ó fi mọ́. Ọlọ́run ni ẹ fi wọ́n lẹ̀ nígbà yẹn kí wọ́n fi mọ́.
ولا تقربوهن حتى يطهرن.
Ọlọ́run ẹ gbọ́dọ̀ súnmọ́ wọn títí tí wọ́n fi mọ́.
حتى
Ó rí i pé neatness yẹn táwọn àtẹ̀sẹ̀ gbé wáyé lónìí tí ń jẹ́ solution òun, Islam ti lọ díẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ àgbọ́ ni àṣà òyìnbó là ń lò. Òyìnbó ni ọmọ ìgbà kan fóbìnrin tọ́já sí pé bóbìnrin bá ń ṣe périọ̀dù lọ́wọ́ yóò sì tún máa bá a ṣe nǹkan. Wọn ò mọ òyìnbó ọmọ sí nǹkan kan, gbogbo àṣàkáṣà àwọn ni wọ́n kó wá. Òyìnbó ló ní àṣàkáṣà kó súnmọ́bìnrin bí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, òun ló ní àṣàkáṣà kó máa súnmọ́bìnrin látọjú ibi tí ń gbà lọ tọ́lẹ̀tì. Gbogbo àṣòṣìhun àṣà wọn ni, àtàwọn ẹlòmíì tí ń hùwà bí ẹranko tọ̀kẹ̀ yẹn ni, àmọ́ wọ ó ti dáwọ́ ẹranko bóra. Tí ó bá dáwọ́ ẹranko bóra ni tí ń pèrè ẹ̀ léèyàn, báwo ló ṣe wò yí pé ibi tí gbádùn kù sí fún ọ ni pé ibi tóbìnrin ń gbà lọ tọ́lẹ̀tì lókùn tó ọmọ bá a ṣàṣepọ̀? Báwo ló ṣe rò pé ibi tí gbádùn kù sí fún ọ láyé lọkùnrin ni kó o máa bá ṣe àṣepọ̀ látẹ̀yìn? Kò wá sí tẹ́bẹ̀ ṣe lè wú kẹ́ ẹ ṣe tó, àdéhùn náà ni ó ti bẹ̀ jáde. Àdéhùn tó bá ti bẹ̀ jáde kò wá ní mọ ní ti àwọn nìkan mọ́, àbáwọn tí wọ́n ń lọ bẹ́ranko tí wọ́n lọ bá ṣàṣepọ̀, àdéhùn ni ó ti bẹ̀ jáde. Àdéhùn tó bá ti bẹ̀ jáde kò ní mọ ní ti àwọn nìkan mọ́. Ọlọ́run sọ fún àní Muhammad sallallahu alaihi wa sallam pé lásìkò ní ẹ fi wọ́n lẹ̀.
لا تقربوهن حتى يطهرن فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله.
Ọlọ́run ní tí wọ́n bá ti wá mára tẹ̀rígbọ́n ti wà nínú mọ́tótó, wọ́n ti wẹ ìwẹ̀ àìdọ̀. Ọlọ́run ní ẹ máa bára yín ṣe.
فأتوهن من حيث أمركم الله.
Ẹ bára yín ṣe lọ́nà tí mo bà pa yín láti pé ẹ máa bára yín lò bẹ́ẹ̀ ṣe ń bára yín lò bọ̀ tẹ́lẹ̀.
إن الله يحب التوابين
ويحب المتطهرين.
Ọlọ́run ní Ọlọ́run ọba ibù tàwábìn mo nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tí ń bá ń ṣe tútú bá.
ويحب المتطهرين.
Àtẹni tí ń bá ń ṣe mímá, ó rí i pé ibi tàwábù náà làwọn Yorùbá ti mú tábà. Mímọ́ ni wọ́n bá débẹ̀ ń pé kọ́ tábà tàwábìn.
La ilaha
Ǹjẹ́ láti fi tàwàbí náà ní àwọn Yorùbá ti mú tábà?
Àgbà ńlọrin wa ní atúbọ̀ Ọlọ́run o, atúbọ̀ Ọlọ́run o, tàwábìn.
Ǹjẹ́ àwọn àgbàlagbà nílọrin wọn ní àtúbọ̀ ọlọ́run tàwàbí?
Yuhibbun tàwábìnà wa yuhibbul mutatahhirun.
ويحب المتطهرين.
Torí anabi jọ ìwà pọ̀ Ọlọ́run ọba tó mọ́ ni.
Ǹjẹ́ ànábì àmàmà ojú oyè àgbẹ̀ Ọlọ́run ọba ọba tó mọ́ ni.
Wípé inna Allaha tayyib.
إن الله تعالى طيب
Ọba tó mọ́ Ọlọ́run mọ́, ọba tó mọ́ lọ́lọ́run.
ولا يقبل إلا طيبا.
Ọlọ́run wa ní gbà kankan lọ́dọ̀ rẹ kó mu wá fún àfikọ́jẹ́ ńtọ́ mọ́.
Allah.
Tí ọba ti mọ́ kò tiẹ̀ ní tẹ̀rù náà wò.
Ǹjẹ́ tí ọba ti wá mọ̀ Ọlọ́run ọba ò ní tu wò.
Nítorí lọ́la nítorí kó lè gbànú wa ló bí àlùwàlá.
Ǹjẹ́ torí igi Ọlọ́run ọba kó lè gbà àwọn wa ló
Pé ẹ fẹ́ wá jọ́sìn fún mi.
Ẹ fẹ́ wá jọ́sìn fún mi Ọlọ́run ọba.
Tí ẹ bá jẹ́ pé COVID-19 tó dé, àní màdébẹ̀ ń tẹ́lẹ̀ báwọn yẹn bá fẹ́ wọlé tọ gómìnà nísìn, àbọ̀fẹ́ fẹ́ wọlé tọ pírẹ́sidẹ̀ntì ni wọ́n ti gbé kẹ́nu ọ̀nà fún wọn kí sékélé ń bẹ̀ yìí ké ni àtọ́sẹ́ yóò kọ́ fọwọ́ ná sáǹtẹ̀ yìí ń tẹ́lẹ̀.
Yẹ́rù yìí ń sàn ṣe tẹ́lẹ̀.
Àní màdébẹ̀ Ọlọ́run sì ti òun ti sọ pé ẹ̀ lè wá bá mi láì clean.
ولا يقبل إلا طيبا.
Láì clean ẹ lè wá bá ẹ̀mí Ọlọ́run, ẹ clean náà ni ló fi tì wá lọ sí pé ẹ̀sán wọ́, ẹ̀sán ojú, ẹ̀sán ẹsẹ̀, ẹ̀sán apá.
Ǹjẹ́ ẹ̀ lè wá bí mi Ọlọ́run ọba lè jẹ́ pé ní mọ́tótó?
Ibẹ̀ ọ wá rí i pé ibi ẹ̀sìn wá dáadé bí tá à ń pè lọ́rọ̀ yẹn ṣe wà bẹ́ẹ̀ ni súnà wà. Ó ní pé nu súnà ẹ̀sìn wa ń táwọn mú wá ti ń jẹ́ solution lónìí, Islam ti pè wá lọ́bẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Inú súnà lòun bọ́ síbi òtí ẹ̀sìn ọ̀rọ̀ yẹn. Islam ló ní yí pé tẹ́ ẹ bá fẹ́ sàlù àlá, Islam ní ẹ fi omi símú. Ó wà sí báyìí kó tún dá padà. Àwọn sì wá dé lónìí wọn ni ẹ máa de kísà mọ́nu báyìí. Kí ni wọ́n ní àtòrí ẹ̀ dè mánu? Torí mímí. Tó o bá mímú tí ó jáde ní imú rẹ̀ òun kọ́ mọ́ jáde sọ́dọ̀ ẹlòmíì. Kódà Islam ò tún dé ń bẹ̀, òun tún ní ofomi sétí. Kọ́ wàá rìn báyìí. Kí ni tó bá ti mómi ṣe tó rìn nígbà tí ó bá padà yóò bá dọ̀tí tibẹ̀ jáde, neatness ní Islam bá débẹ̀. So Islam gbogbo eléyìí ní.
ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم. ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم لعلكم
تشكرون.
Bẹ́ẹ̀ nínú tí ń jẹ́ wìkáyà
أكرمكم الله.
Prevention tí Islam mójútó ọ̀kan ní kámára inú ẹ̀ tún ni ààwẹ̀ tá à ń gbà yìí gan-an. Wìkáyà làwẹ̀ jẹ́ fún wa.
Ǹjẹ́ àwẹ̀ tá ń gbà yìí gan fúnra ara rẹ̀ wìkọ́yà ló jẹ́ fún wa?
Ọ̀kan nínú solution tá a fi ní ní problem ni.
Ọ̀kan nínú solúsàn tá a fi ní kó wàhálà ni.
Ọlọ́run ní yá ayyuhal ladina amanu.
كتب عليكم الصيام كما كتب على الذين من
قبلكم لعلكم تتقون.
Ọlọ́run ní mo pè yín o.
أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́lẹ̀ pè mí Ọlọ́run ọba tẹ gbà mí gbọ́.
كتب عليكم الصيام.
Ọlọ́run ní àwẹ̀ Ramadan mo kọ́ lọ́rọ̀ yẹn lé yín lérí.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Gẹ́gẹ́ bí mo ṣe kọ́ fáwọn àwo àwọn tó síwájú yín la'allakum tattaquna. Àlèwà wọn ní báyà ẹ bẹ̀rù Ọlọ́run, kì í ṣe bẹ̀rù Ọlọ́run ọba nìkan. Tattaquna yẹn a lè tú sí wìkọ́yà wàkọ́. Tó ìtú sí wìkọ́yà pé
نعم نعم.
Wìkọ́yà ní ń já sí pé a lè tú sí wìkọ́yà yìí pé yóò dìfẹ́ǹdì yín pa burú, kò ní jẹ́ kíkí ni aburú kó dọ́dọ̀ yín. Báwọn onímọ̀ àwọn ẹ̀fẹ́ ní mímọ̀ àwọn wá wò yí pé a inú sẹ́tà àwọn wò pé wọ́n sọ pé àwẹ̀ ń ṣe, àwọn wá láwọn wòye sí àwẹ̀ yẹn, àwọn àtibáò àwọn tó jẹ́ dókítà ti àwọn garbia, àwọn Europe kí wọ́n yẹ ṣe mùsùlùmí, àmọ́ nù rìsáàsì tiwọn làwọn rí i pé iṣẹ́ wo làwẹ̀ ń ṣe lára.
يخفف الوزن، يخفف الوزن.
Wọ́n wá tírètì ẹ̀wọ̀n kàǹkà mẹ́ta wọ́n nínú àwẹ̀ láti rí i yóò á fífú Wásínà yẹn ni pé tó o bá ní wéètì jù, tó o jẹ́yàn tó sanra, àwẹ̀ wà nù, àwẹ̀ jẹ́ kan nu solúsàn tí yẹn fi dáyẹ̀tì.
الوزن.
Ǹjẹ́ tó bá jẹ́ ènìyàn tó sanra, àwẹ̀ jẹ́ kanu solúsàn táyẹ̀ bí dáyẹ̀tì tó fi rù díẹ̀.
الصوم دواء لمرض السمنة والسكر وارتفاع ضغط الدم.
Àwẹ̀ inú iṣẹ́ tí máa ṣe nìyẹn. Ẹni bá ní ìtọ̀ ṣúgà, àwọn láwọn kíyèsí pé ìtọ̀ ṣúgà yìí máa ń wẹ̀, yìí máa ń wò, bẹ́ẹ̀ ni ẹni tí cholesterol bá ń dà láàmú, àwọn láwọn kíyèsí pàwẹ̀ máa ń ṣe solution rẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹni tí ẹ̀jẹ̀ ríru yín bá ń dà láàmú. Àwọn láwọn kéèyàn pé tó bá jẹ́ni tí ń gbàwẹ̀ yóò níwòsàn nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí sí mẹ́rin márùn táwọn kàkàlẹ̀ yìí. Tí Al-Qur'ani sọ fún wa tẹ́lẹ̀ pé yā ladina amanu kutiba alaykumu siyam.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ala alladina min qabli la'allakum tattaquna. Ó ní inú sẹ́tà àwẹ̀ ṣe ni kò tí ì wá dáa dúró. Al-Qur'ani mo ti bọ́ síbẹ̀.
أياما معدودات.
فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر.
وعلى الذين يطيقونه فدية طعام مسكين.
فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ kọ́lọ́rọ̀ ẹ̀lẹ́gbẹ̀rún káwọn ẹ̀ tó síwájú bóyá ẹ ṣọ́ra níbi ẹ̀ṣẹ̀ ẹ sì bẹ̀rù mi Ọlọ́run.
أياما معدودات.
Sàlámù bẹ̀nu.
لا إله إلا الله.
Gbogbo ẹ̀sìn Ọlọ́run so mọ́ píìsì ni. Bó bá tún pọ̀ jù yọ ọ̀pọ̀ lára.
Ǹjẹ́ gbogbo ẹ̀sìn Ọlọ́run bá sọ mọ́ láàfin àti tọ́bọ́ wá pọ̀jù àtúpà yẹn lára.
Mo fi gbogbo ọdún kan gbà wẹ̀ kò sínú ìbáadà tó ìbáadà kọ́hùn ìbáadà ọ̀fẹ́ ṣe àlámọ̀rẹ́ ayé rẹ̀ jákujáku nu.
Mo fi ọdún kan gbàwẹ̀. Ǹjẹ́ mo fi ọdún kan gbàwẹ̀ yìí wọ̀n sínú bádà rédèrèdè ní wọn.
Ọ̀hún rédèrèdè kọ́. Àmọ́ kàn fẹ́ kó bára rẹ̀, ó fẹ́ kó bá làáfíà ara rẹ̀. Tó bá kó bá làáfíà ara rẹ̀, òun nìkan kí ó kó bá mọ́. Tó bá jẹ́ ni ó ti dàgbà, ọmọ tó jẹ́ pé wà lọ́lọ́run so mọ́ tó tọ́jú ẹ̀, bọ́ ọba ti kú pi. Ìyàwó tó so mọ́, ó ti kó bá gbọ́ àwọn eléyìí wọn náà. Èèyàn máa ń sọ ayé rẹ̀ lò, ayé rẹ̀ wọ nìkan kọ́ dáa ni. Ní tí máa ń já èèyàn láyé lò kú lóró pé òun nìkan lòun láyé òun ni wọ́n nìkan kọ́ láyé. Àwọn tí wọ́n so máyé òun pọ̀, tó pé tó ọba ti para rẹ̀ mọ́, àwọn tó parun pọ̀. Tí wọ́n bá ti jòkó àlàáfíà mọ́, àìmọye èèyàn ni ò ní jòkó àlàáfíà lára rẹ̀ mọ́.
La ilaha
Ǹjẹ́ tí wọ́n bá ti jòkó àlàáfíà àìmọye èèyàn ní oníjòkó àlàáfíà lára rẹ̀.
Bọ́ bá wà lọ́dọ̀ ọ̀sọ́ ayé lóòótọ́ lọ́mọdé láyà yín tó fi sọ lọ́ sọ lọ́ nítorí ìyá àti bàbá wàhálà wọn ṣe wó tó rí ọmọ dà wọn lójú ọ̀sán ọ̀sọ́ lò. Tó o bá ti wá dípọ̀ ọlọ́mọ ọláya gbogbo wọn ti so mọ́ ọ̀rọ̀ ayé tiwọn pọ̀ mọ́ tiẹ̀ nínú ṣe rẹ, nínú ọ̀rọ̀ rẹ, nínú ìwà rẹ. Bóríire bá kàn ọkàn wọn, bójú bá tì ọ́ ó tì wọ́n. Bí wọ́n bá sọ dáadáa sí ọ, wọ́n jọ sọ sí yín ni. Bí wọ́n sọ àìdáa sí ọ, wọ́n jọ sọ ọ̀rọ̀ èèyàn máa ọ̀rọ̀ pọ̀ mọ́ ni, ọ̀rọ̀ pọ̀ mọ́. Ọlọ́run ní kó lọ́fẹ́ gbogbo ọjọ́ ayé máa gbà wẹ̀ nítorí pé òun wojú rẹ̀ ní Ọlọ́run ò ní sinmi gbogbo ọjọ́ ayé àwẹ̀ ni Ọlọ́run ní kèsè mẹ́tọ́dù tèmi ayé
أياما معدودات.
mo fàlà sí.
Ǹjẹ́ Ọlọ́run bá lọ́sọ bẹ́ẹ̀ ó ní mo fààlà sí ìkéde kókó wá gbàwẹ̀ ọdún kan ọmọ fi kó bára rẹ̀.
Àyè màmá ọdún dáhùn ló débi Ramadana 30 days ẹ̀kọ́ mbẹ́. Wá wọ alóṣù 12, ó ní ká fi oṣù 11 ẹ fi gbádùn.
فمن كان
Oṣù kan náà ní kẹ̀kẹ́ mú wá, gbogbo ń tẹ́ ti foṣù 11 yòókù ṣe ń ẹ fi yọ sàkárà. Àyè màmá ọdún dáhùn náà lọ́bọ́ sí ibi ọjọ́ tí ọba sí Ramadana máa ló bí kò gbàwẹ̀ Monday àti Thursday ó ti tó. Bọ́ ọba fẹ́ tẹ̀síwájú àyàmùlẹ̀ bẹ́ẹ̀ ọjọ́ 13, ọjọ́ 14, ọjọ́ 15 oṣù ojú ọ̀run àyàmá.
معدودات.
Nínú sàlámì nìyẹn pé àláfíà ọ̀pọ̀ tó bá tírìtì ara rẹ̀ bá ń Ọlọ́run ò tún wá dúró ń bẹ́ẹ̀.
فمن كان منكم مريضا أو على سفر.
Nítorí píìsì Ọlọ́run ní mo ní ẹgbàá lóòótọ́ ọ̀rọ̀ yẹn ni ọlọ́ni bẹ́ẹ̀ bá wá tinú àwẹ̀ yẹn rìnrìn àjò tí ní àjò yẹn bá ti gùn tí ó pa yín lára.
من كان منكم مريضا.
Bọ́bá rẹ̀ yín tiẹ̀ tí yóò gbé yìí tà yẹn ṣẹ̀ṣẹ̀ ń béèrè fún láyé lónìí nígbà coronavirus wá délẹ̀ ó wá bọ́ sínú àwẹ̀, kí ni kí wọ́n ṣe sí káfá àwẹ̀ lẹ̀ ni àwọn kan ní ẹ̀fà àwẹ̀ lẹ̀ bí coronavirus bá lọ káwá ṣẹ̀ṣẹ̀ gbà àwẹ̀ lẹ́yìn ìgbà náà. Àwọn kan ní ẹjẹ́ àsùn wọ́n wá ń dábàá ní ntọ́lọ́run ti pinnu, Ìsìláàmù ti pinnu, ànábì ti pinnu, Àlùkùránì ti pinnu, ó ti yanjú ẹ̀ kalẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Tòrọ́ bàtọ̀ dára ni ọmọ tí ó ṣe wá, kìí ṣe pé tí bá ṣẹ̀ṣẹ̀ ń ṣe wá ni ó ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀. Ọmọ tí ó wà bá wa, ọmọ tí ó gbẹ̀yìn wa, Ọlọ́run ní tó bá dásìkò yìí.
من كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر.
Tó bá bára rẹ̀ parí dán àwọn aláṣàfà bọ́ bá dásìkò yìí tí Farasí bá kọlù ọ́ tó bá mú ọ̀hún òbèrè àwẹ̀ lọ́dọ̀ rẹ.
فعدة من أيام أخر.
Bí àwẹ̀ bá tán dá tiẹ̀ padà, àní sún àwẹ̀ tó rọ́nà ti fún wa ní mẹ́tọ́ọ̀dù bá ṣe gbà, ó sì ti sòṣù tá à ń gbà àwẹ̀ fún wa.
وعلى الذين يطيقونه.
Àwọn Ọlọ́run tún ní inú salam, mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀, mo fẹ́ kí pèsè ọjọba kórèmí nínú ayé yín tá a bára yín tẹ́ ẹ ti ń gbà fẹ́mi Ọlọ́run, mo wá ní ẹ̀ dàgbà láyé, gbogbo èèyàn kí ó dàgbà, àmọ́ ọ̀gbọ́n fi wá dàgbà ọ̀darúgbó inú rẹ ti rán ò lè gbà á ma Ọlọ́run tó bá ti bá a dé bẹ́ẹ̀.
فدية طعام مسكين.
Ọlọ́run ìran láwẹ̀ má nígbà àwọn máa bá ń fìdí àwọn èèyàn ní kó máa dípò àwẹ̀ rẹ, àwọn tí máa ń gbà ẹ̀wọ́ máa fìdí wọn.
ومن تطوع خيرا فهو خير له.
Ọlọ́run ní ibẹ̀ bá gbà Ramadana tẹ̀lé tó máa fẹ́ máa ṣe tàtà wá, Ọlọ́run ní ó lóore fún yín.
وأن تصوموا خير لكم إن كنتم
تعلمون.
Ọlọ́run ní àmọ́ kẹ́ ẹ gbà àwẹ̀ yẹn ó lóore fún yín, ìwọ́tọ̀ lálàáfíà má purọ́ má ìsàn. Kọ́ ẹ pé táwẹ̀ bá ti dé lọ́lọ́ gba lẹ́tà lọ́dọ̀ dókítà pé wọ́n rí i pé ẹ tì mí ò lè gbé. Tó bá ní àlàáfíà òun, Ọlọ́run ní kó gbà àwẹ̀ ó lóore tẹ bá mọ̀ ní.
شهر رمضان.
Ọlọ́run ní oṣù Ramadana ilé àfi lè sífìtì àwẹ̀ sígbà míì, ó lóṣù oṣù yìí náà ni.
الذي أنزل فيه القرآن.
Oṣù tí mo sọ Alukurani kalẹ̀ ń bẹ̀ kọ́ máa jákànlé Ramadan.
هدى للناس وبينات من الهدى والفرقان.
Ọ̀nà àmà ni ó máa jẹ́ àlàyé ọ̀rọ̀ ni ó máa jẹ́ fún gbogbo tírà tó kù.
فمن شهد منكم الشهر فليصم.
Ọlọ́run ẹni bá gán ní oṣù nù yín kó gbààwẹ̀.
ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر.
Àwọn àfáàní tó bá ti rọ́lọ́run tí ń tẹ̀kìrárù tí ń dọ̀rọ̀ padà lẹ́ẹ̀mejì ẹ kíyè sáàrin ni ó ní í ṣe pẹ̀lú Ọlọ́run ni ó ti kọ́kọ́ sọ̀rọ̀ àìsàn níwájú, ó sọ̀rọ̀ ìrìn àjò níwájú, ìgbà tí ó tún dá padà ní ìsìn.
ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر.
Ọlọ́run ní tàbárẹ̀ ni ọ̀rẹ́ nu yín sẹ́ àbójó nírìn àjò tó fi wá para rẹ̀ dá padà lọ́jọ́ mi fi àwẹ́ lẹ̀.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
Ọlọ́run ní ìdẹ̀ra ni mo fẹ́ fún yín nú ẹ̀sìn, píìsì ni mo fẹ́ fún yín nú ẹ̀sìn, àlàáfíà lọ́jọ́ mi lógun nú ẹ̀sìn, ìfẹ́ kẹ́ kó nira bára yín, kẹ́ kó wàhálà bára yín.
ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم
تشكرون.
Ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ nǹkan ọjọ́ kó pé kẹ́ gbọ́dọ̀ ń tóbi bọ́yá dúpẹ́ ìfi ń já sí i pé píìsì yẹn wọ́n so pọ̀ mọ́rọ́ ẹ̀sìn wa, òun sì ń jẹ́ wòsàn ló jẹ́ pé gbogbo ohun tó bá ti fẹ́ lọ bẹ́ẹ̀ sì ẹ̀sìn dá bẹ́ẹ̀ sì wá lágbára tó tí n tí ọba kó bá làáfíà tí ó sì ní mú yẹn jòkó fọkànbalẹ̀ bá ti wọ̀. Ọlọ́run ò ní gbà, ànábì kò gbà ni wọ́n fi lọ́kàn wọn ní àná Muhammad sallallahu alayhi wa sallam wọn náà ànábì ń ṣe wútúbà ńjọ́ kan.
لا يقبل من الدين ما عارض السلام.
Ẹ gbogbo wọn ò ní gbà sẹ́nu ẹ̀sìn, gbogbo tí ọba ti takò àlàáfíà wọn ò ní wẹ́kọ̀ mọ́ ẹ̀.
كما في قصة أبي إسرائيل.
Ọ̀kan ní àwọn àbí Ìsìráyílì nínú ta rẹ̀ tí wọ́n mú wá.
رواه البخاري وغيره.
Buhari gbà wá àtúbà lọ́dọ̀ ẹlòmíín nánà àwọn àfa ẹlẹ́sìn àwọn àfa aládìsí.
عن ابن عباس رضي الله تعالى عنهما.
Bùnà Àbáàsì ni wọ́n lọ gbà wá, Ọlọ́run yọ́nú sí bàbá àtọ́mà.
قال بينما النبي صلى الله عليه وسلم يكتب إذا هو برجل.
Ọlọ́run nábì wa Muhammad níjọ́ kan ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́wọ́ ń ṣe wútúbà lọ́wọ́ arọ́ kan nínú àwọn arákùnrin rẹ̀.
قائم في الشمس فسأله عنه.
Ó wá dúró bí wọ́n máa ké wútúbà nu mọ́tíláṣí, ọ̀kan wá lọ dúró nóòrùn, ó wá dúró sí nóòrùn. Anábì ni ẹ bá mi bí kí ni ṣe sí ẹ̀, kí ló dé?
قالوا هذا أبو إسرائيل.
Ó ní òun ni Abu Israel.
نذر أن يقوم ولا يقعد.
Òun ti búra, òun ti lérí fọlọ́hun ipò òun ò ní jòkó, Òun ó dúró ni, òun ò ní jòkóó.
ولا يستظل.
Òun ò sì ní gbẹ níbòógì.
ولا يتكلم.
Òun ò sì ní sọ̀rọ̀ sẹ́nìkan.
ويصوم.
Òun ó sì máa gbààwẹ̀ torí pé òun nífẹ̀ẹ́ Ọlọ́run.
قال مروا فلتقم.
Ànábì ni mùrú ẹ bá mi pa á láṣẹ.
ولتقم.
Wàlíyàtàkálám kó sọ̀rọ̀, ẹni á sọ̀rọ̀.
فليتكلم.
Ẹ bá mi pa á láṣẹ pé kó sọ̀rọ̀, kó má dákẹ́.
وليستظل.
Ẹ bá mi gun lọ bògì, ẹni kókò nù oòrùn kò sínú ẹ̀sìn, kó wà lóòrùn kò sínú ẹ̀sìn, kó lóun ò ní báwọn èèyàn sọ̀rọ̀ kò sínú àlàáfíà fún máa ń yóò kó ba rẹ̀, kò sínú àlàáfíà fún máa kó lóun ò ní sọ̀rọ̀, kó lóun ó dòdì.
وليقعد.
Ẹ bá ń fi jòkó, ẹni ó jòkó, kò sínú ẹ̀sìn kó lò ní jòkó dúró ní, nítorí ọ̀rọ̀ tí jó yé wáyé pé ẹ̀yìn ńlá alladhina yazkuruna Allaha qiyaman wa qu'udan
وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا.
karun.
ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.
Ọlọ́run ní àwọn tí wọ́n ń dárúkọ èmi Ọlọ́run ọba.
قياما وقعودا وعلى جنوبهم.
Wọ́n máa dárúkọ mi lérí ìdúró, bẹ́ẹ̀ bá dárúkọ mi lérí ìdúró wa kò wú dá, ẹ dárúkọ mi lérí ìjókòó.
وعلى جنوبهم.
Bíjòkó àbá rọrùn máa ò lè rọ̀gbọ̀kú lérí bẹ́ẹ̀dì rẹ kọ́ ọmọ bá tẹ̀sùbọ́ ọmọ kírun.
ويتفكرون في خلق السماوات والأرض.
Orí mẹ́tẹ̀ẹ̀ta ìtọ́bádé ni pé wọ́n fi ń ronú pẹ̀lú Ọlọ́run àti sọ́mà àtilẹ̀.
ربنا ما خلقت هذا باطلا.
Kò sí tẹ́mi Ọlọ́run ọba tí mo dá nítorí kó wéèsì.
سبحانك فقنا عذاب النار.
Wọ́n sọ bọ́lá ń sọ wá ń di ìyá náà, anábì ni ẹmu kó lórùn, ẹmu kó lérí ìdúró, ẹjọ́ báwọn èèyàn sọ̀rọ̀, ẹ lọ fìdí ẹ̀gúnlẹ̀, ẹjọ́ òjò kó síbì kan.
وليتم صومه.
Ẹjọ́ parí àwẹ̀ rẹ̀ tó bá lágbára tí ń gbàwẹ̀ kọ́ gbàwẹ̀, àmọ́ òwe eléyìí kọ́ yọ ọ́ kó ń bẹ́ẹ̀ nítorí kálàáfíà kí n tá à ń pè ní píìsì kọjọba nínú ayé ẹ pé má stress ara rẹ. Kí ló ń stress ara rẹ sí? Ànábì ní ẹ̀sìn òrí báwọn bẹ́ẹ̀ náà lárọ́ kan wọn lárọ́ kan náà abẹ́nà.
عن أنس.
Wọ́n tún wà yín wọ́n lọ́dọ̀ Anas.
أن النبي صلى الله عليه وسلم رأى شيخا يهدى بين ابنيه.
Wọ́n là nẹ́bí wa Muhammad ọ̀rọ̀ kan níjọ́ kan, ọ̀rọ̀ arákùnrin kan àgbàlagbà àgbàlagbà ni, ó wá rí i pé kò lè rìn mọ́, àwọn ọmọ rẹ̀ wá mú lọ́wọ́ kan mú bí ọ̀kan mú bí wọ́n lọ kẹ̀kẹ́kẹ̀kẹ́.
يعتمد عليهما في المشي.
Àwọn ọmọ wa gbára lẹ́nu rìn tí ń rìn.
قال الرسول ما بال هذا؟
Ànábì ní kí ló ṣe léyìí tí ń lọ yìí, kí ló dé?
قالوا نذر أن يمشي إلى الحج.
Wọ́n ló ti lérí lẹ́ka, ó ti búra ipò wọn rìn lọ sí Mákà ni.
قال إن الله
Ànábì wa sọ pọ́lọ́wọ́n ọba
أن عزي بهذا نفسه.
ọgbọ́n ọba ti kọ̀ fún yín sẹ́, gbogbo tí ọba pẹ̀mí yín run tí ó kó fìtínà bá yín tẹ̀ ní ìjòkó ọ̀la, Ọlọ́run ti kọ̀ fún yín bẹ́ẹ̀.
أن تجزي بهذا نفسه لكي وأمره أن يركب.
Ànábì ní ẹgbẹ́ gẹ̀ẹ́sì kó parìtì èwo làbúrò lọ́mọ́ká kan nígbà náà, òun ló ní ládájú bó kú okú gbé.
Ǹjẹ́ bàbá kú okú gbé láyé ta wà yìí kọ́ wá lọ bẹ́ẹ̀ lọ Mẹ́kà? Ó bàbá kú okú gbé ni bàbá tí ó dárò rẹ̀.
Ẹ àbíkó lọ́lọ́ mọ́ká ọmọ wọkọ̀ ojú omi bọ́ọ̀ bá lówó pléènì sọ́jọ́rọ̀ ọ̀yàn ni ọ̀rọ̀ ọ̀yàn ni bọ́ọ̀ bá lágbára wọn pè ní mínísítà tó ilé yìí sẹ́bi ìlà. Àmọ́ wá torí ọ̀lọ́wọ́ ọkọ̀ ojú omi oṣù 2 wà lórí omi, ọwá kú sójú omi, bọ́ọ̀ bá kú sójú omi ọkàn kú gbé ni. Ọ mọ́ká yìí kúkú sẹ́yìn dí o. Kẹ́ni ẹnìkan sọ fún mi pé gbàgbọ́ kúkú kòrónà kù sẹ́mi kù sẹ́yìn dìbò ọ tọ́jú ara ẹni o. Ọba tọ́jú ara ẹni kòrónà bá pọ̀ òun ò sí ìhun kúkú sẹ́yìn dí.
Ǹjẹ́ bàbá tọ́jú ara rẹ̀ bí kòrónà bá kú ọ́, ìwọ òsínú kúkú sẹ́yìn ní.
الإسلام وسلام
الإسلام والسلام.
Ànábì ní ẹgbẹ́ gẹ̀ẹ́sì ọwọ́ àwọn wá ń ṣe kẹ̀kẹ́kẹ̀kẹ́ àlàáfíà òsì lára ẹ mọ́, àwọn ọmọ rẹ ló fi ṣe kejì ara ọwọ́ ní ìsáyẹn mo fẹ́ rìn lọ Mọ́kà ni ó sì rìn lọ Mọ́kà.
Ǹjẹ́ ó ti wá rìn lọ Mẹ́kà? Ó wá bẹ̀ àwọn ọmọ sìkejì ara. Ó ti ká rẹ̀ báwọn ọmọ náà.
Ànábì ní sàlámù wo lọ́wọ́ nínú èyí tó ń ṣe fúnra ara rẹ̀ òun lẹ́yìn pé ìgbésí ayé ara rẹ̀ ó ní lára ni.
وأمره أن يركب متفق عليه.
Ọ́nà mọ̀tàbákọ̀ àlẹ́ yìí ni ànábì ní ẹgbẹ́ Gẹ̀ẹ́sì o, wọn náà díìsì kan ni tọ́já sí yí pé gbogbo àwọn àfáà ni wọ́n panupọ̀ lérí ẹ̀.
ومن ذلك أنه صلى الله عليه وسلم نهى عن الصوم في السفر.
Ẹ lọ́jọ́ ká ànábì lọ́sọ̀kọ́ ànábì nítorí iná lásán lẹ́ẹ̀kẹ́ pé ànábì dìídì kọ́ ni ìwé kéèyàn náà wọ́n máa gbé kọ́ fẹ́ máa gbàwẹ̀ tó ń ṣe ìrìn àjò lọ́wọ́. Ànábì ní òun ò fara mọ́ lọ́jọ́ sọ yí pé.
وقال ليس من البر الصيام في السفر متفق عليه.
Muttafaq alayhi. Ànábì ní laysa albir kò sí nóore.
الصيام في السفر.
Asiyamu fi safari kọ́ máa ṣèrìn àjò kó tún lọ ń gbàwẹ̀ ìyẹn yálàwẹ̀ tó lè jẹ́ kọ̀fà àjọ ń ṣe tàtàwà ní àbọ̀ àwẹ̀ ọ̀rọ̀ yẹn náà ní jẹun. Ànábì ní kò sí nóore kọ́ máa ṣèrìn àjò kó ló tún wà nú àwẹ̀.
Ǹjẹ́ ànábì ló sọ bẹ́ẹ̀? Ó ní kò sínú oore kan wá lọ kò ń sẹ̀rìn àjò kó tó wá gbàwẹ̀.
Kí lè ànábì bá débẹ̀? Ọ̀rọ̀ píìsì lọ́ba débẹ̀ yìí pé ẹ jòkó àlàáfíà, ẹ má kó nira bára yín wìkọ́ yà wọ́n fàwẹ̀ ṣe fún yín yìí pé kùtùbà alaykumu siyamu
كما كتب على الذين من قبلهم
لعلكم تتقون.
La'allakum tattaqun. Wìkọ́yà la bá lọ bẹ̀ yìí pé Ìsìláàmù wa.